Òtúrá alágbára gíga, Ọ̀ṣẹ́ Òtúrá àwo ìmùlẹ̀ o, ṣé tàwa níre o, àwo ìmùlẹ̀ o.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.
Àgbààgbà mi gbangba o, nígbà tí mo wò rí ògógè.
Wọ́n pè mí ní Bùsíkẹ̀ndé Léon ní Àjàtì, ilé ìtìgbẹ́ yìí àlùbẹ́. Nísìnyí, ìgbà tí mo máa ń polówó kiri náà, mo máa ń polówó l'Àjàrà ti gbogbo ẹ̀ka fẹ́ ṣe nǹkan. Mo wá dé ibi nísìnyí, mo wá gbọ́ pé ọba kábíyèsí Ògbóni tó pàṣẹ fún Benin complet, ó wá sí Àjàrà bí ó fẹsẹ̀ tẹ Àjàrà tó wá sí ọ̀dọ̀ wa, Olúwo ti bàbá Ezekiel. Inú mi dùn. Kí ni inú mi fi dùn? Mo wá rí i pé èèyàn tó tóbi wọ́n bọ́ sí Àjàrà, wọ́n wá sí Àjàrà. Donc láìpẹ́ nísìnyí, Àjàrà yóò lórúkọ.
Wájú àwọn lọ́balọ́ba, lójòyè lójòyè ní bàbá wa kábíyèsí ọba Ògbóni torílẹ̀-èdè Benin pátá yan olórí olúwo ìlú Àjàrà ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù 12, ẹ̀yìn oṣù Ọ̀pẹ tọdún 2019, èyí tá à ń bẹ nínú rẹ̀ yìí.
Wọ́n nítorí kíni? Wọ́n ní kíkú má bàa pa mí. Wọ́n ní ìdílé tí mo wá fún ìdìbò lórí ọ̀nà. Wọ́n nítorí kíni? Wọ́n ní kíkú má bàa pa mí. Wọ́n ní ayé rí lẹ́yìn olóko, ẹ̀wù rẹ̀ lórí ẹ̀yìn ọgbà. Wọ́n ní oníṣègùn bá ń gbé wa nínú. Wọ́n ní àyè.
Lónìí, láṣẹ Ọlọ́run ọba mi, ọba ọ̀gá ògo, àti láṣẹ onílé mi ògbóni ọ̀rà, àti láṣẹ àwọn igba irúnmọlẹ̀ tó di igun mẹ́rin àgbáláyé mú, àti láṣẹ igba irúnmọlẹ̀ tó di ìlú Àjàrà dó, a wá sọ yín di olórí.
Ẹnu àgbà lobì ti ń gbó sí. Bàbá wa kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, wọ́n fún wa lẹ́kùnrẹ́rẹ́ àlàyé.
Kábíyèsí ọba Ògbóni.
Benin Republic.
Mo wá wá sí ìlú Àjàrà lónìí yìí. Nǹkan méjì kọ́ ni mo fi wá síbí yìí. Ṣé mọ̀ pé tí a bá jẹ ọba, àìjọba sílé. A bá jẹ ọba, tọ́ba bá wà, ó máa ní àwọn olóyè. Àwọn olóyè tó sì ká ojú òṣùwọ̀n tó lè bá wa fọ ìṣẹ̀ṣe mọ́. Nítorí kí là ń pè ní Ògbóni? Ìfẹ́ àti ìrẹ́pọ̀ ni, àti ìgbàsílẹ̀. Kì í ṣe ẹgbẹ́ tó ń dẹ́rù bàyàn, kò dẹ̀ kì í ṣe ẹgbẹ́ tó ń pàyàn, kò sì ń ṣe ẹgbẹ́ tó ń jà. Tẹ bá ráwọn Ògbóni kan débi pé wọ́n ń jà, wọ́n ń ṣe rìkíṣí, wọ́n ń ṣe ọ̀tẹ̀, àwọn eléyìí wọn kì í ṣe Ògbóni o. Ẹ sọ fún wọn pé kí wọ́n wá orúkọ míì sí ọ̀dọ̀ títí wọn. Ògbóni ó ní má lọ lé lágbájá, irọ́. Ìfẹ́ ni àti àánú àti ìrẹ́pọ̀. Inú ìfẹ́ àti àánú àti ìrẹ́pọ̀ náà la wá gbé bàbá wa Adégbìdín Lámídì, a wá gbé sórí ipò olórí olúwo ìlú Àjàrà. Ṣé ń gbọ́rọ̀ mi? Bó sì ṣe bọ́ bẹ̀ báyìí, ikú ò ní gbede o.
Àṣẹ o.
Àrùn ò ní gbede.
Àṣẹ.
Ọmọ ò ní kú fún.
Wà.
Ọmọ ò ní ṣàìsàn lọ́jọ́ ẹ̀.
Wà, wà, wà.
Àbẹ́ ẹ̀ gbọ́, kò wá ní ya wèrè.
Àṣẹ o.
Bá a ṣe gbé dórípò yìí, àwọn tó nílé ayé wọn á kó kẹ́tì.
Wà, wà.
Wọn á kó ìgẹ̀tì.
A máa ṣẹ o.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Kábíyèsí.
A wá dé adé náà lójú ayé. Kí òun tó dádé, á sálẹ̀ fún, á já ewé oyè lé lórí. Láì ti sálẹ̀ fún, tá jáwé oyè lórí yẹn, òun náà wá kó àwọn ọmọ ìlú Àjàrà jọ nínú láti fi awo mímọ́ àti ìlànà ohun tí ń jẹ́ awo. Awo kì í ṣọ̀tẹ̀. Àwọn ẹlòmíì ó jẹ́, wọ́n ní problem láti fi wọnú awo. Tá bá wọnú awo náà lónìí, ìgbà yẹn náà tó bẹ̀rẹ̀ sí ní àwọn ọ̀tá àlémà àlémà míì tí wọ́n ò ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn ò fẹ́ ṣe yẹn mọ́, àfọ̀mọ́ ẹ̀ la fẹ́ ṣe. Kì í sì ṣe pé owó kan ló fún wa.
Ẹnìkan ì fá orí lẹ́yìn olórí. Ìjẹ́ fún èyí, olórí olúwo ìlú Àjàrà fún wa ní gbólóhùn kan sí kejì.
Tó mi bí mo ṣe rí ní, èmi gangan ò lérò ẹ̀ tẹ́lẹ̀. Mo kàn tẹ́ ẹ mọ̀ wípé kábíyèsí Olúwayé Benin Republic, wọ́n jẹ́ ọba Ògbóni Benin pátápátá nílé lóko níbikíbi. Mo rí wípé wọ́n fẹ́ wá kí mi, wọ́n fẹ́ wá ọ̀dọ̀ mi láti wá visit mi ni.
Ṣùgbọ́n wọ́n ní gẹ́gẹ́ bí ohun awo, wọ́n ní òjijì là ń bọ́mọ lọ́wọ́ alákẹ́dùn náà ló dífá fún ibi tí ipò tí mo wà léni yìí báyìí. Àṣé kábíyèsí wọ́n ti tètò lórí ẹ̀, wọ́n ti rí ká ní pé mo tó bẹ́ẹ̀, mo kájú òṣùwọ̀n, wọ́n rí pé èmi ni ipò yẹn tọ́ sí, ló fi di wípé wọ́n fi fi mí sí ipò náà. Ṣé ẹ sì wá mọ̀, àwọn ọba wọn yìí ṣe nǹkan wọn láì má tọpinpin, láì má wá ìdí. Wọ́n wádìí, wọ́n sì rí pé èmi yìí báyìí náà ló tọ́ sí nílùú Àjàrà náà fi gbé fún mi. Mo dúpẹ́ pípọ̀ lọ́dọ̀ wọn, mo dúpẹ́ pípọ̀ lọ́dọ̀ wọn, mo dúpẹ́, mo tún dúpẹ́ pẹ́ òkun. Nílé yín, eku ó máa ké bí eku, ẹyẹ ó máa dún bí ẹyẹ, ọmọ ènìyàn ó máa fọhùn bí ọmọ ènìyàn. Òpó ilé ó kiri mọ́lẹ̀, ẹṣin ọba ó roko jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Nílùú Àjàrà báyìí, aboyún ilé ló bí wẹ́rẹ́, àgàn ó tọwọ́ àlàbòsùn.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Àwọn ẹni ńlá tí wọ́n wá sáyè yìí súre fún ẹgbẹ́ yìí.
Hwenu e Adegbini Lamidi ɖu axɔ́lú to tomɛ fí, gbe lɔ gbe wɛ é gbe din ɖó gbegbe ɖě ɖó zɛ̌nnu go wɛ zɛ̌nnu wlí nu. Gbegbe ɖě myɔ jǐ nu wɛ myɔ nɔ ɖó xiyá. Bɛ́ sɔ́n égbé, ɖagbe Àjlá tɔn ná gɔ́ wá Àjlá. Ɖagbe Benɛ́ tɔn ná gɔ́ wá Benɛ́. Súnnu ná dó súnnu gbe, nyɔ̌nu ná dó nyɔ̌nu gbe. Xwlékpɔ́n ɖé ma ná byɔ́ Àjlá. É ma ná byɔ́ Benɛ́ tomɛ complet, yiyi ná bɔ gigɔ ná nyɔ́. É ɖo tó é, ó ɖo acɛ, ó ɖo tó, ó ɖo acɛ, ó ɖo tó, ó ɖo acɛ, é ná cɛ do ya bɛ̌ ní sín acɛ mɛ.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìwàrẹ̀fà Ògbóni ti gbogbo Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lóyè lóyè tí wọ́n wá fi àpèrè fi yẹ bàbá wa olórí olúwo Àjàrà. Èmi gẹ́gẹ́ bí Nandi Umaru Tànà Òrìṣà Dámiláre, olórí àpènà gbogbo Wòmé, mo wá gbà aládùúà fún bàbá wa ẹni iyì ẹni ọlá tí a já ewé olórí olúwo gbogbo Àjàrà sí lórí ní àyájọ́ ọjọ́ ti tèmi ní pé ọ̀nà á ṣí, ọ̀nà á là. Oyè tán jẹ yìí, wọn ní jẹ́ lékú lọ́wọ́, wọn ní jẹ́ lárùn lọ́wọ́. Ire ajé ògúngún onísọ̀ olókun sàn ní adé onísọ̀ bùjẹ́ abẹ́sí ní filé wọn fi ṣe bùgbé. Lágbára Olódùmarè, ojú oró ní mọ́ lékè omi rẹ̀, òṣìbàtà ní mọ́ lékè odò, wọ́n lékè ọ̀tá o.
Ẹni tó tọ́ sí òun náà fún, ẹni tó rí pé ó lè darí ẹ̀ òun náà fún. Èyí tá a wá ṣe lénìí kò ní run wá o. Lágbára ìyá mi Àbẹ̀ní Ẹ̀dẹ̀ kò ní run wá. A mọ̀ pọ̀ sí ni àní dí sí lágbára Ọlọ́run. Ẹ máa ń yọ̀ fọwọ́ wẹwọ́, ẹ̀yin ọmọ kó ẹ̀yọ́ ọmọ sókẹ́kù o. Mo ní ẹ jẹ́ fọwọ́ wẹwọ́ o, káwo ṣùgbọ́n lè gbé ní àìfọwọ́wẹ́wọ́ níjọ́ mẹ́jọ níyà o. Ẹ̀yin olúwo mi ńlá, olúwo mi àṣàpè o. Mo ní ẹ jẹ́ fọwọ́ wẹwọ́ o, káwo ṣùgbọ́n lè gbé ní.
Nínú ayọ̀ àti ìdùnnú ni wọ́n ṣe àṣekágbá ayẹyẹ yìí.
Ọ̀ṣẹ́ Òtúrá alágbára gíga, Ọ̀ṣẹ́ Òtúrá àwo ìmùlẹ̀ o, ṣé tàwa níre o, àwo ìmùlẹ̀ o.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.